Thank you for staying online. God bless you. God bless your family, and the song of praise will not cease in your mouth. Ẹ ṣé púpọ̀. God bless you. We want to welcome the ministration of our father, Sati Tosin Alao, the man of God, the powerful man of God. Tosin Alao, I'm sure that you are going to be blessed through the ministration in the name of Jesus. And the song of praise will not cease from our mouth in the name of Jesus. Thank you. You can still share now. Share, tag your friend, I beg. Share, ẹ má dá ṣe àdánìkànjẹ, a lè gbé Ọlọ́run ga tán. Ẹ bá wa gbé, ẹ bá wa gbé, àbí náà, ẹ bá wa gbé. God bless you. I want to welcome my father once again, Sir Tosin Alao. Sir Tosin Alao, thank you. Thank you for coming. Thank you for honoring this invitation. Thank you. God bless you, sir. Ẹ ṣé púpọ̀ o. Tí ẹ sọ pé ọmọdé ni àwọn tó ń pè mí yìí. Thank you so much for honoring the invitation. Amen. Thank you, sir.
Yes. What more will I say than to thank God for being here? You know, it is good. It is a good thing to celebrate life, you know, because without saying too much English, wọ́n ní àwọn alààyè ló máa yin Ọlọ́run. The people that have gone to the grave, they can't thank God. So we thank God for life, we thank God for mercy, and we thank God for grace. So today, what we have just come to do here is just to thank God for the life of our woman of God and give God praise and bless the name of the Lord. So wherever you are, wherever you are watching us, just keep thanking God. Because some people wake up this morning and they are no more. So if me and you, we are alive, let's just thank God. So ẹni tó bá mọnú rò ló máa mọpẹ́ dá. So wherever you are, just keep thanking God. Yes, Lord. Yes, Lord. Bẹ́ẹ̀ni. When I think of the goodness of Jesus and what he has done for me, my very soul shall shout, hallelujah. Praise God for saving me. Ẹ ṣé bàbá o, àwa dúpẹ́ bàbá o. You can back me up. Ẹ ṣé bàbá, àwa yìn ọ́ o. Kìnìún ẹ̀yà Júdà, ẹ mà ṣe o bàbá. Nítorí náà lẹ ṣe jẹ́ Olúwa. Nítorí náà lẹ ṣe jẹ́ Olúwa. A lè ṣe, a lè wí, a lè wí, a tún lè ṣe. Nítorí náà lẹ ṣe jẹ́ Olúwa. Mélòó ni mo rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni mo rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ má pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo rò? Àfi kí n ṣáá máa dúpẹ́. Oore rẹ̀ má pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo rò? Àfi kí n ṣáá máa dúpẹ́. Nígbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Jésù, ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀. Woman of God, alágbára ní Ọlọ́run mi, alágbára ní Jésù mi. Ah, Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ níkàáwọ́ kò máa sí o, kò máa sóhun
tí kò lè ṣe.
You are the Lord. Let your name be glorified. You are the Lord. Let your name be glorified. For this life we give you glory. Ay, ay, ay. And honor. Jesus, you are the Lord. Let your name
be glorified.
We give you glory. We give you glory. And
honor.
You are the Lord. Let your name
be glorified.
And I will not be silent. I will always worship you. Oh Jesus, as long as I am breathing, I will always worship. As long, as long, say, as long as
I am breathing, I will always worship you.
Lord, you reign forever, you are the same. Aga m atụrụ gị mama. Everybody say, Mama, eh. Hey! You lifted me. You gave me a song. Aga m atụrụ gị mama. Everybody say, Okoro, Okoro bịa dị mma. Yeah. Mama, eh, joy, joy, ejemọnụ. Mama, nara ekele, nara ekele, nara otuto, yeah. Sọsọ gị bụ Chi m.
Anyị na-atụrụ gị mma.
You are the Lion of the tribe of Judah. Mama, eh, I am that I am. Mama, eh, onye dịka gị. Lale la zande bazayaba. Lord, we thank you for life. Malegazelebo shataya. Father, we thank you for life. We thank you that they have not pasted our obituary. We thank you that we are not in the hospital. We thank you that we are not on the sick bed. A dúpẹ́ pé a sí lọ́gbà ẹ̀wọ̀n. A dúpẹ́ pé a wà lórí ìdùbúlẹ̀ àìsàn. A dúpẹ́ pé a gádà fún obituary. Jésù, ẹ gba gbogbo ògo. Jésù, ẹ gba gbogbo ọpẹ́. Jésù, ẹ gba gbogbo ọpẹ́. We give you praise. We give you glory. Yeah. Thank you, Jesus. Thank you, Jesus. Ay, ay, ay. Mo dúpẹ́. Mo rí àánú gbà o. Mo dúpẹ́. Mo rí àánú gbà. Ah, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú Ah, woman of God, ènìyàn ìbá ti gbé ẹ̀pìn o.
gbà.
Bí kò ṣe wọ́, Ọlọ́run tó lágbára. Ayé ìbá ti gbé mi gbìn o. Bí kò ṣe wọ́, ọba tó ń jà fún mi. Ọlọ́run tó lágbára o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Yeah.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Òṣùbà rẹ̀ máa rè o.
Yeah.
Òṣùbà rẹ̀ máa rè o.
Jésù tó láyé mi o.
Òṣùbà rẹ̀ máa rè o.
Yeah.
Òṣùbà rẹ̀ máa rè o.
Ọlọ́run tó láyé mi o.
Òṣùbà rẹ̀ máa rè o.
Yeah.
Òṣùbà rẹ̀ máa rè o.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o.
Hey.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́,
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Hey!
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye.
Èmi kò lè ṣe,
Èmi kò lè ṣe, èmi máa yin Olúwa o.
Ah,
Hallelujah.
Bẹ́ẹ̀ni, èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Can you get her mic, Isade? Can we get her a mic?
Kò lè ṣe.
Ah, káwa má yin Olúwa. Bàbá ẹ ló jẹ́.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Hey! Bàbá mi ló jẹ́.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye.
Hey! Ìwọ kò lè ṣe.
Èmi kò lè ṣe.
Hey!
Èmi máa yin Olúwa o.
Hallelujah.
Hallelujah.
Yàyàyé, bàdàdé, bàdàdé. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Ṣé wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Everybody say,
Wíwá tí mo wà láàyè.
Talking drummer, we have to dance.
Agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè. Ògo ni forúkọ rẹ̀.
Come on, sing, sing.
Wíwá tí mo wà láàyè.
Bẹ́ẹ̀ ni o,
Mímọ̀ ṣe mi kọ́.
bẹ́ẹ̀ ni, come on.
Wíwá tí mo wà láàyè. Ògo ni forúkọ rẹ̀.
Listen. Wíwá tí a wà láyé,
Tí a wà láyé.
orúkọ wa kọ́.
Orúkọ wa kọ́ rárá.
Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀.
Wà láyé.
Everybody say,
Wíwá tí mo wà láàyè. Agbára mi kọ́.
Yeah.
Wíwá tí mo wà láàyè. Ògo ni forúkọ rẹ̀.
What shall you say unto the Lord? Oh? All you have to say is thank you, Lord. Come on, let me hear you say.
What shall I say unto the Lord?
Bẹ́ẹ̀ni.
All I have to say, thank you, Lord. Thank you, Lord.
Thank you, Lord.
Thank you, Lord.
Thank you, Lord.
All I have to say is thank you, Lord.
Come on, come on, say it, say it.
Thank you, Lord.
Malalelele.
Thank you, Lord.
Bẹ́ẹ̀ni.
All I have to say, thank you, Lord.
Thank you, Lord. Thank you, Lord. Hey.
Thank you, Lord.
Ó ṣé Ọlọ́run.
All I have to say.
Ìwọ náà dúpẹ́ tiẹ̀ bẹ̀ yẹn.
Wí tiẹ̀, wí tiẹ̀ o. Thank you, Lord. Hey.
Thank you, Lord.
Hey.
All I have to say is thank you, Lord.
Come on, let me hear you.
I say, Olúwa, ìwọ ló tọ́.
Bẹ́ẹ̀ni o,
Ìwọ ló tọ́.
ìwọ ló tọ́.
Ìwọ ló tọ́.
Ìwọ ló tọ́.
Olúwa,
Ìwọ ló tọ́.
Láti gbà gbogbo ògo.
Bẹ́ẹ̀ni.
Olúwa, ìwọ ni.
Olúwa, ìwọ ló tọ́.
You are worthy, Lord.
Ìwọ ló tọ́. Ìwọ ló tọ́.
Láti gba gbogbo
Ṣẹ́yìn ló tọ́ sí.
Yes, Lord.
Ṣẹ́yìn ló tọ́ sí.
Ẹ̀yin ló tọ́ sí.
Ẹ̀yin ló tọ́ sí, Jésù. Olúwa, ṣẹ́yìn ló tọ́ sí láti gbà gbogbo. Àwọn wo ló kórè sọ wípé
Olúwa,
ẹ̀yin ló Hey!
tọ́ sí.
Ẹ̀yin ló tọ́ sí. Ẹ̀yin ló tọ́ sí. Olúwa, Olúwa, ẹ̀yin ló tọ́ láti gbà gbogbo. Ó yá, Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Ẹgbẹ́ sókè díẹ̀ náà.
Come on.
Gbogbo kíbi tí tó bá wà, bẹ̀rẹ̀ sí máa fi ọpẹ́ àti ìyìn fọ́lọ́run. Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Àtọ́bàjáyé máa jáyà lóló.
You are mighty.
Ọ̀ṣọ́gìrì làgìrì o. Ọba àwọn ọba sẹ́.
You are mighty.
Ta ló ń jáde apẹ̀rin níwájú òde apààyàn, kábíyèsí o?
You are mighty.
Òde! Ọmọládé wúrà dé sẹ́.
Òde, òde,
Kòkòrò tí ń yọmọ rẹ̀ nínú òfin ayé. Àbí ọmọ gbọ̀já pòròpòrò. Ẹ ta ló sọ pé àní bàbá?
Káì, àní bàbá.
Jésù Kristi bàbá wa.
Káì, àní bàbá.
Ẹ ta ló sọ pé àní bàbá?
Jésù.
Má sọ bẹ́ẹ̀ mọ́.
Káì, àní bàbá.
Ẹgbọ́n náà, ẹgbọ́n náà. Ṣé ń rọ́ Ọlọ́run wò? Ṣé ń rọ́ Ọlọ́run wò? Kí la wí?
Asọ̀rọ̀ máa yẹ. Asọ̀rọ̀ máa yẹ. Ṣé ìró Ọlọ́run o?
Ẹ̀mí lọ, ẹ̀mí lọ.
Kí lẹ̀ ń fọ́ Ọlọ́run pé o? Kí lẹ̀ ń fọ́ Ọlọ́run pé? Hey! Ọba
Àwọn ọba.
Hey!
Ọba àwọn ọba. Jésù lórúkọ rẹ̀.
K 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 K. Óyá, àtẹ̀mí o, àtàrà ilé mi. Mo wà láyé, mo tún wà láyé, ó ti yá.
Ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá.
Ta ló sọ pa ní bàbá sẹ́?
Káì, àní bàbá.
Jẹ́ kó mọ̀, mo ní bàbá náà, jẹ́ kó mọ̀.
Óyá, ẹ ò lè pàtẹ́wọ́, ẹ tún lè kọrin o. Ó wá ṣe súnmẹ́súnmẹ́ bí aláìmoore.
Mo lè pàtẹ́wọ́, mo tún lè kọrin. Ó wá ṣe síbẹ̀síbẹ̀ bí aláìmoore.
Wọ́n lè pàtẹ́wọ́, wọ́n tún lè kọrin o. Wọ́n ṣe súnmẹ́súnmẹ́ bí
Bí aláìmoore. Mo lè pàtẹ́wọ́, mo tún lè kọrin. Ó wá ṣe síbẹ̀síbẹ̀ bí aláìmoore.
Ẹ wá wo Jésù.
Ẹ wá wò ó.
Call your friends to call their friends. Oya, call them now. Call your friends now. Let's praise God together. Hallelujah.
Ẹ wá wo Jésù.
Ẹ wá wò ó.
Oya, my God is good o.
My God is good o.
Oya, come on. Wherever you are, lift up the name of Jesus. Yelele, yelele. Yeah, my God is good o.
My God is good o.
Everything na double, double.
Na double double.
Everything na double, double.
Na double double.
Everything na double, double.
Na double double.
Ìgbéga double, double.
Na double double.
Ìlọsíwájú double, double.
Na double double.
Promotion double, double.
Na double double.
Owó double, double.
Na double double.
Àlàáfíà double, double.
Na double double.
Oya, double, double. What's up?
Na double double.
Oya, ẹ wá wò. Say.
Ó já sọ pé ọ̀rọ̀ mi já sí rẹ̀.
Ẹ wá wò.
Ó já sọ pé ọ̀rọ̀ mi já sí rẹ̀.
Nítorí pé
Ibi ọ̀tá fojú sí, ọ̀rọ̀ mi ò bá bẹ̀rẹ̀ rárá.
Nítorí pé
Ibi ọ̀tá fojú sí, ọ̀rọ̀ mi ò bá bẹ̀rẹ̀ rárá.
What's up? Wàá ṣeré. Oyi biri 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 biri. Oyi biri biri biri. Oyi biri biri biri. Hey! Oyi biri biri biri. Hey!
Oyin biribiri, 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 Oyin biribiri.
Lórúkọ Jésù. Biri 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 biri. What's up?
Bí tí mo dé látọmọ ọwọ́, mo mọ bí tí mo dé títí dé ìrìnsẹ̀, mo mọ bí tí mo dé láti ilé, mo mọ bí tí mo dé títí dé Mushin, mo mọ bí tí mo dé. Bóyá gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ Jésù. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ Jésù. Gbogbo ògo ló yẹ ọ́ o. What's up? Oh yeah, come and see what the Lord has done for me. He has taken away my sorrow now. Everybody say,
Hallelujah,
let go, let go.
Hallelujah.
Oh yeah, because of Jesus, everything I shall. Hey,
Double, double, double blessing.
Say, listen. Oh yeah, when you see me dance, I am dancing like a winner man. Oh.
When you see me dance, I dance like a winner man. Oh. Okay.
Oh yeah, when you see me dance, I am dancing like a winner man.
When you see me dance, I dance like a winner man.
When you see me dance, oh, I am dancing like a winner man. Oh,
When you see me dance, I dance like a winner man.
oh yeah, ijó ni májẹ̀mú rẹ̀ sẹ́.
Ẹ ṣáà jẹ́ n jó.
Oh yeah, ọlọ́jọ́ ìbí, ó di. Gbogbo yín náà ẹ lè bọ́ sójú agbo. Orí èṣù ti fọ́. God punish the devil. Ijó ni májẹ̀mú mi sẹ́sẹ́.
Ẹ ṣáà jẹ́ n jó.
Ẹni Olúwa ṣe lóore dà kó bá mi nawọ́ sókè.
Ó ṣe mí o, ó ṣe mí o.
Bẹ́ẹ̀ náà ni.
Ah!
Oore last year ó tún yàtọ̀ sí this year o.
Bẹ́ẹ̀ ni o.
Ọba tó ń tó gbogbo lódù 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 lódù.
Yes, sir.
Ó yẹ kó lè jójú bẹ́ẹ̀ lọ, jójú bẹ́ẹ̀ lọ, jójú bẹ́ẹ̀ lọ.
Ẹni Olúwa ṣe lóore dà kó bá mi sọwọ́ sókè.
Ó ṣe mí o, ó ṣe mí o.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. What's up? Mọ́mì onídúró mi ẹ ṣeun o.
One time.
Ọmọ rẹ̀. Onídúró mi ẹ ṣeun o. Nítorí
Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti sábà. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣeré fún. Onídúró mi ẹ ṣeun o.
What's up? Ìjọ Jésù lárinrin ẹlẹ́bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà. Ẹlẹ́wà ọ̀sán mi go.
Okay. Yeah.
Ìjọ Jésù lárinrin ẹlẹ́bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà.
Ẹlẹ́wà ọ̀sán ní kẹ́ máa jó.
Ó yá lélelélelélelélé.
Yeah. What are you doing?
I am dancing. Ó yá lélelélelélelélé. What's up? Hey! Orúkọ Jésù,
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù,
Jésù, Jésù.
Orúkọ Jésù.
Jésù.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
What's up? Èmi ti rojú rere rẹ̀ o. Èdùmàrè ṣe mí lóore pàtàkì. Àdúrà tí mo gbà. Bàbá tí mo wọlé ògo. Mo sì máa lé sí ayọ̀. Tẹ̀wọ́ dàgbà.
Ẹ wá bá mi yọ̀.
Bóyá tó ti là mí sọ́fàárì.
Dododo rẹ̀ mi. Hey, come on, come on, come on.
God punish the devil.
Are you
Bóyá tó ti là mí sọ́fàárì.
Dododo rẹ̀ mi.
Ọlọ́run o.
Jah Jehovah, ọba lè wí lè ṣe ìwọ ló fi mí lọ́kàn balẹ̀. Èmi máa bá bẹ̀rù, alágbàwí, bàbá wa gbàgbé lọ.
What's up? Ọ̀yá bá a ṣe ń lùlù.
Bá a ṣe ń jó.
Bá a ṣe ń lùlù.
Bá a ṣe ń jó.
Ah,
Ikú ò ní pa wá o, àrùn ò ní ṣe wá o. Ikú ò ní pa wá o, àrùn ò ní ṣe wá o. Kájọ máa ṣe pẹ́pẹ́pẹ́pẹ́.
Kí lówó lọ́wọ́ kí n bímọ
lẹ́mọ̀ kí lórí ìtẹ́ pàṣẹ. Ah!
Wherever you are, we are thanking God because the Lord gave us life.
Oh, yes.
We are not in the prison. We are not in the mortuary. À ń fi ọpẹ́ àti ògo padà fọ́lọ́run ni o.
Oh, yes.
So we do this one together. We are the chosen generation. Everybody.
God to show His excellence.
Gbọ́wọ́ ẹ̀ sókè.
All I require for life, God has given me.
Bẹ́ẹ̀ni o.
I know who I am.
We are saved.
We are the chosen generation.
Father, we thank you.
God want to show His excellence.
Yeah, the Lord.
All I require for life, God has given me. I know who I God says I am.
I know, I know who Alakata.
Says I am. When He says I am, I know who I am.
I know.
I know who God says I am.
I know.
When He says I am, when He says I am, I know who I am.
I know. I know. Walking in power.
Walking in power.
Hey.
I'm walking in miracle. I live a life of favor. I know who I am.
Walking in power.
Walking in power.
Hey.
Walking in miracle. I live a life of favor. I know who I am.
Oh, oh, oh.
Oh, oh, I know who I am.
Yeah, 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 yeah.
Oh, oh, I know who
Oh, yeah. On your mark, get set, mommy.
Let us go.
Nínú ògo. On your mark, get set, oh.
Let us go.
What's up? Da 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 da. Ọlọ́run dára sí ẹ.
Da, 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 Olúwa dára sí mi o.
Oya da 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 da. Ọlọ́run dára sí mi o.
Da, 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 Olúwa dára sí mi o.
Da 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 sí mi o.
Da, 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 Olúwa dára sí mi o.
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 Olúwa dára. What's up? Ògo ló jí mi lówùrọ̀. Hey! Ògo ló jí mi lówùrọ̀. Ògo ló jí wa lówùrọ̀. Ògo ló jí mi lówùrọ̀. Jọ́sìn, ògo tèmi Before.
Wonder, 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 wonder.
Ó ṣé Jésù.
Bẹ́ẹ̀ni. Àtòfara tì bí òkè.
Gbòǹgbò ìdílé Jésè.
Abánijáde má tán nílé.
Ẹkùn ọkọ Fáráò.
Arúgbó ọjọ́ là ń sọ̀rọ̀ pa ẹ̀.
Ọba tí kì í tí.
I never see this kind God before.
Wonder, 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 wonder.
Ọba tó so lórí burúkú dolórí ire.
Baba wonder, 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 wonder.
Ọba tó so lórí burúkú dolórí ire.
Wonder, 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 wonder.
I never see this kind God before.
Wonder, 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 wonder.
Yelelele malale lelelele o.
Wonder, wonder, wonder,
Oya Jesus
Now wow, now why, oh, now wow, now why, oh, now wow, now why, oh.
Yelele o. Alulelule o. Jésù yóò. Jesus is o. Apá ńlá tó so lé ayé. I never see this kind God before.
Wonder, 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 wonder.
Èmi yóò dúpẹ́ o. Èmi yóò dúpẹ́ o. Ah! Oore t'Olùgbàlà ṣe fún mi tọ́ba ayé ò lè ṣe. Èmi yóò
Dúpẹ́.
Àwọn wo ló mọ̀rẹ́ sọ pé èmi yóò
Dúpẹ́.
lójoojúmọ́ o.
Èmi yóò dúpẹ́.
Oore t'Olùgbàlà ṣe fún mi tọ́ba ayé ò lè ṣe.
Èmi yóò dúpẹ́.
Èmi yóò dúpẹ́ o. Jésù, mo fọpẹ́ tó tóbi fún ọ o. Ah, oore t'Olùgbàlà ṣe fún mi tọ́ba ayé kan kò lè ṣe. Èmi yóò dúpẹ́. Ta ló mọ̀rẹ́ sọ wípé o?
Èmi yóò dúpẹ́.
Gbogbo ògo sẹ́ o.
Èmi yóò dúpẹ́.
Oore!
Oore t'Olùgbàlà ṣe fún mi, ọba ayé ò lè ṣe. Èmi yóò dúpẹ́.
You've done so much for me, I cannot tell it all. Yeah. If I have 10,000 tongues, it still won't be enough. Oh. Chukwu, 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 chukwu.
Chukwu na.
Yeah.
When you heal, you heal completely.
Chukwu, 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 oh. Chukwu nara obi m. Isi ike ndule. Káwọ́ sókè, what shall we render? What shall I render to Jehovah? Hey. What shall we render? Father, we thank you. Father, we thank you. Hey! Gbé sílẹ̀. Ọ̀run, ah, ohun ayé kún fún ògo. Alóore sọ wípé ọ̀run ohun ayé o.
Ohun ayé kún fún ògo rẹ̀.
Ẹgbẹgbẹ̀rún
Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀.
Hey! Jésù, kí ni ó wá ṣe mí?
Tí n ò ní lè máa júbà rẹ̀ òye.
Jalẹ̀ wọ́sà. Tekete tunkutu tekete tunkutu tekete tunkutu.
Ìyanu lorúkọ rẹ o. Ìyanu lorúkọ rẹ. Evangelist. Bàbá mi ló ṣe tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ. Alóore ẹ̀kọrin sọ wípé.
Ìyanu lorúkọ rẹ̀.
Ó ṣe Ọlọ́run.
Ìyanu lorúkọ rẹ.
Ọba tó mógo jáde ní ògo.
Bàbá mi ló ṣeun tẹ́nìkan ò lè ṣe.
Ìyanu
Wọ́sà. Nígbà tí mo rántí wípé mo ní Jésù ló mú kọ́kàn mi balẹ̀.
Jésù
Ó ti yá. Nígbà tí mo rántí wípé mo ní Jésù ló mú kọ́kàn mi balẹ̀. Ké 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 ké. Nígbà tí mo rántí wípé mo ti ní Jésù sẹ́ ló mú kọ́kàn mi balẹ̀ jẹ́ ń gbọ́ o. Nígbà tí mo rántí wípé mo ní Jésù
ló mú kọ́kàn mi balẹ̀.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀yin kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ta ló mọ̀rẹ́? Ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
Ẹ̀mí àwọn wòlíì, ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Mo ní ẹ̀mí mímọ́ ṣé o, ẹ̀mí àwọn wòlíì, ìwọ lúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ò ṣe bàbá.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
Ẹ̀mí àwọn wòlíì, ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Oore ọ̀fẹ́ ṣá nígbẹ́kẹ̀lé mi. Jésù kò fún aráyé, ó kú fún mi pẹ́. Oore ọ̀fẹ́ o.
Oore ọ̀fẹ́ ṣá.
Yeah.
Gbẹ́kẹ̀lé mi.
Jésù kú fún o.
Jésù kú aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ jẹ́ máa gbọ́ná.
Ó.
Èmi yóò kó kìkì rẹ̀ Olúwa. Ẹ gbé sókè díẹ̀ sí náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Èmi yóò kó kìkì rẹ̀ Olúwa. Ìwọ ni ó dá mi dìde.
Jésù.
Ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí.
Ògo ní
Forúkọ
Ẹ pariwo kẹsàn wípé.
Ìyìn ọlá, ògo ní fún ọ.
Ògo, ògo, ògo.
Agbára àti ìpàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún, ẹgbẹ̀rún, àwọn kò tó yìn àwòlẹ̀. Wọ́sà. Ọkàn mi yìn ọba ọ̀run, mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Ṣé
Wọ́n ta wó sọ́tà darí sálábà.
Yeah! Malalala bó sàdá. Ó yá yìn Olúwa o.
Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun.
Hey! Yìn Olúwa o.
Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun.
Wọ́sà ẹ jẹ́ ìṣe méjì. Kò sú wa láti máa kọ́ orin tí ìgbà. Ògo fọ́lọ́run Hallelujah. A lè fi ìgbàgbọ́ kọ́ rìnà sókè kíkọ́. Jésù, ògo fọlọ́run, hallelujah. Ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run nìyẹn. Sọlá tí máa bú sáyọ̀ pé ọ̀nà iye wá sí ọkàn wa ṣàfẹ́rí rẹ̀. Yelele.
Kábíyèsí ọlọ́lá o.
Ní mo ṣe àòde à fi ọba wa ológo. Ògo. Wọ́sà kì í ṣe mímọ̀ ọ́n ṣe kéké. Kì í ṣe agbára mi o. Kì í ṣe ibi tán ti bí mi o. Hey! Lẹ fi dá mi sí o. Whoa! Àẹgbẹ́ mi,
Hey.
ẹ wá sí ìyá. Hey! Bó ti ń fẹ́ lẹ̀. Alóore kọrin ṣe. Ogun Jésù fẹ́rẹ́ dé. Gbogbo wa o.
Afẹ́rẹ́ ṣẹ́gun. Wàá ṣẹ́gun lórúkọ Jésù. Dòdìmú, èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù wí.
Rádà wọ̀.
Rọ́dàmú, wàdà sọ̀rọ̀ pé àwa yóò dì mú.
Jálẹ̀. Nípa ìfẹ́ Olúwa. Fẹ́nu ẹ sọ wípé o.
Àwa ti ní bàbá. Ọ̀họ́.
Ojú rere rẹ̀ kí padà.
Yóò sì kàn.
Ọ̀wọ́n lẹ́jẹ̀ tó wò wá sàn. Ọ̀wọ́n lẹ́jẹ̀ tó wò. Pípé lédìdí oore ọ̀fẹ́.
Ìpele ìjọ́rẹ̀.
Agbára lọ́wọ́ tó ń gbani.
Agbára làwọn tó gbà ní
Wọ́sà. Ibikíbi tó bá wà bá mi kọ́lé. Èmi pẹ̀lú wọn ni yóò kọ yáyáyá.
Orí ayọ̀ lọ́jọ́ náà.
Wọ́sà. Ìjà dópin, ogun sì tán. Sọ wípé Olùgbàlà jagun. Déwálé o, orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Ó yá, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary. Alóore. What's up? Aka aka ya. Aka Jehova na-eme mma. Hey! Ọrụ ebube ya. Isi ike ndụ.
Isi ike ndụ, ematiri atata.
Aka aka.
Aka aka ya, aka Jehova na-eme mma.
Hey! Ọwọ́ Olúwa o. Ọwọ́ Olúwa. Hey!
Ó ṣiṣẹ́ agbára.
Ìyanu lọ̀rọ̀ rẹ̀.
Ìyanu lọ̀rọ̀ rẹ̀.
Hey! Tó yí ayé mi padà. Hey! Orísun ìyè Jésù.
Orísun tí kì í gbẹ.
Hey! Aka aka ya.
Ó ṣiṣẹ́ agbára.
Whoa! Gbé mi sókè tíntín, gbé mi dìde. Jésù fà mí lọ́wọ́ sókè.
Ọwọ́ mi rè Ọlọ́run.
Kí n ga ju ayé lọ. Ògo ayé wa Jésù jẹ́ kó yọ jáde.
Bàbá o.
Fà mí lọ́wọ́ sókè. Màmá jẹ́ kó pẹ́. Gbé mi sókè, gbé mi sókè.
Ó jẹ́ sọ tiẹ̀ bẹ̀ yẹn.
Gbé mi dìde. Fà mí lọ́wọ́ sókè. Kí n ga ju ayé lọ. Ògo Pray.
Lọ́wọ́ sókè.
Hey, hey.
Bàbá jẹ́ kó
What's up? Ògo mi, ah, táyé ti gbà lọ́wọ́ mi o.
Inú ìyìn la máa gbà padà.
Lálàbàṣà. Ògo mi tọ́tá ti gbà, tọ́tá ti gbà lọ́wọ́ mi. Yé Olúwa, yé Olúwa. Dá wọn padà, dá wọn padà sínú mi.
Àfi yìí dá padà. Dá padà, dá padà.
Yé yá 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 yá.
Dá padà.
Yé Olúwa.
Yé Olúwarùn o.
Dá wọn padà.
Ó dáná mo sọ wípé wàá gbọ́ àdúrà mi.
Ó tóbi o, bá mi ṣe
kí n lè rògbòlò. Ó jẹ́ sọ ti yẹ.
Wá gbọ́ àdúrà mi.
Ọlọ́run mò ń pariwo mi ò dákẹ́.
Bá mi ṣe kí n lè rógo lò láyé.
Nígbà tí mo bá gbóhùn sókè ní wọn Ọlọ́run yóò gbọ́. Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú ìwọ ni mo ké pè ọ́. Wá gbọ́ àdúrà mi.
Yelelelele.
Ọlọ́run gbogbo àgbáyé bá mi ṣe kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ ni mò ń sìn o láyé.
Wá gbọ́ àdúrà mi. Ó bá mi ṣe kí n lè. Wá gbọ́ àdúrà mi o.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ bàbá.
Bá mi ṣe kí n lè rógo mi lò láyé láyé.
Bá mi ṣe. Wá gbọ́ àdúrà. Ó jẹ́ sọ ti yẹ wípé bá mi ṣe.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ, ìwọ lójú tí mo fi rí. Kábíyèsí, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi sílẹ̀. Àtòbàjáyé o,
Ìwọ lórí tí mo ń kà.
lórúkọ Jésù, iná ayé ẹ ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo fi mú wá? Owó lẹ́ mo yí ká.
Bàbá Ọlọ́run mi.
Ó yá, kí ló ń ṣẹlẹ̀ lóde ọ̀run dé wálé ṣe?
Ara sọ Olúwa mi dé.
Alóore o. Kí ló ń ṣẹlẹ̀ lóde ọ̀run, lóde ọ̀run, lóde ọ̀run, lóde ọ̀run zẹ́zẹ́zẹ́?
Ara sọ Olúwa mi dé.
Ó yá, ọ̀run ẹ̀ ṣí o.
Ọ̀run ẹ̀ ṣí.
Yeah.
Ó jẹ́ pariwo.
Ké.
Make way.
Alóore. Ó yá, evangelist, come on.
Hey, ọ̀run ẹ̀ ṣí o.
Ọ̀run ṣí.
Ó yẹ kó lè sọ̀rọ̀ dáadáa náà. Nítorí títí ẹ kí ọ̀run kó ṣí nísinsìnyí. Àníṣe ọ̀run ẹ̀ ṣí o.
Ọ̀run ṣí.
Yé! Ọ̀run kìíní,
Ọ̀run kejì, ọ̀run kẹta, ọ̀run kẹrin, ọ̀run márùn-ún, ọ̀run kẹfà, ọ̀run keje.
Lálẹ́ ọ̀run ẹ̀ ṣí.
Ó yá, ó yá, ó yá, bàbá lọ́lá olómi èrè o.
Omi yẹ,
Hey!
ìyẹrẹ
What's up? Fún gbogbo ẹni tí ò ní Jésù. Babalọ́lá olómi èrè o.
Omi
Hey!
ìyẹrẹ omi.
Kí n tó máa lọ, ìgbàlà ọ̀fẹ́ là mú wá. Tí Jésù.
Fẹ́ jẹrẹ ṣe. Ah, ìgbàlà ọ̀fẹ́ la mú wá. Tètè bá o.
Ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́.
Oh yeah, to you, Lord, I celebrate you. God bless you. We give you all the glory. Thank you, thank you, thank you.
Shayo, Shayo. I say to you, Lord. Thank you. God bless you, man of God. God bless you. Thank you for honoring the invitation. God bless you. To all our viewers at home. Thank you, Jesus. What? Thank you, Jesus, for how far you have brought us. Thank you, Jesus.
Thank you, Lord.
Ìyìn ò ní tán lẹ́nu wa, a ṣe ń tẹ̀síwájú. Torí oore tí Ọlọ́run ṣe, ó pọ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ọba tá a kà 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 tá a lè ka orúkọ rẹ̀ tán. Òun ló ṣe ń pè ní àkìkìtàn Olódùmarè. Ọba tó ń ṣohun gbogbo lódù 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 lódù. Àrí ìró àlá, ọba tí ń gbé ní pẹ̀kun ọ̀run. Ìjìnlẹ̀ ìfẹ́ atófaratì ẹ̀yin náà ẹ̀sìn lọ́hùn yẹn. Call him his name. Let your mouth be filled with his praises. Ẹ kì í, ẹ kì í lórúkọ rẹ̀, ẹ pè é, ẹ pè é. Àrí ìró àlá ni ẹ pè é. Ẹ̀yin ẹ̀sìn látọkọ yín. Ẹ̀yin instrumentalist, ẹ̀yin tó ti rẹ̀ yín di. See what the Lord has done. Ìwọ náà ti ẹ̀ ronú nǹkan tọ́lọ́run ti ṣe fún ẹ, kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Àfẹn tó bá sọ pé tòun ò tóun nìkan ló kù. Aha. See what the Lord has done. What we pray for has come to pass. See what the Lord has done. See what the Lord has done. See what the Lord has done. What we pray for has come to pass. See what the Lord has done. Begin to appreciate Jesus for what he has done for you. Ẹ̀yin, ẹ̀sìn, ẹ̀sìn. Thank you, Jesus. Thank you because you are Alpha and Omega, the one who was, who is, and who is to come. Ẹ̀sìn, ẹ̀yin. Ẹ jẹ́ kí a pe àwọn aráalé wa ká jọ yìn, nítorí àwọn ò lè dá yìn. Àkìkìtán ni Olódùmarè, ọba tó ń ṣe gbogbo lódùlódù. Thank you, Jesus. I am that I am. Adúpẹ́ oore àtọdúnmọ́dún, adúpẹ́ oore àtọṣùmọ́ṣù. Gbogbo àwọn ẹbí wa wà látàlàáfíà. We are hale and hearty. It's by your grace, Lord. What we have been praying for has come to pass. Ìwọ ni o. Ìwọ ló wà lẹ́yìn ẹ ta fi lẹ́yìn wa ta fi ń sọ̀rọ̀. Láìsí ìwọ, òkòròfo la wá. Thank you, Jesus. Come on, let's worship God together now. Let's worship Him from the bottom of our hearts. He deserves all the praises. Thank you, Jesus. When I think upon your goodness and your faithfulness each day, I'm convinced that not because I'm worthy to receive the kind of love that you give. But I'm See, are you grateful too? And I'm grateful for the open. And because of how you poured out yourself, to you I sing this song out in praise. Come on, join me sing.
Imela,
Imelo,
Imela, Ọkaka, onye keru.
Okaka, Oye Keruwa.
Imela,
Imela, Imela,
Imela, Eze mo.
Hey. Come on, come on, sing Imela.
Imela,
We worship you, Lord.
Imela,
Okaka,
Ọkaka, onye keru.
Oye Keruwa.
Imela,
Imela, Imela, Imela.
Imela, Eze mo.
Come on, come on, come on, sing Imela.
Imela,
Thank you, Papa.
Imela, Ọkaka, onye keru.
Okaka. Oye Keruwa.
Imela,
Imela, Imela, Imela.
Imela, Eze mo.
Oh, Hey. Yeshua, Amashiach, Lion of Judah, Agode Chemba. Yeshua, Amashiach, Lion of Judah, Agode Chemba. Yeshua,
Yeshua, Hamashiach, Lion of Judah, Agunlejeba.
Amashiach, Agode Chemba.
Yeshua, Hamashiach,
Amashiach.
Lion of Judah, Agunlejeba.
Yeshua.
Yeshua, Hamashiach,
You are Yeshua. There is none like you.
Lion of Judah, Agunlejeba.
Lion, lion, lion. Agode Chemba.
Yeshua, Hamashiach, Lion of Judah, Agunlejeba.
Yeshua. Amashiach. Come on, go